Ẹ kú dédé àsìkò yìí o, gbogbo ẹ̀yin olólùfẹ́ àìrìnjìnà. Ohun kàyéfì tí mo mú wá lónìí ni àwọn èèyàn tó máa ń gbé pẹ̀lú òkú fún ọ̀pọ̀lọpọ̀ ọdún. Bẹ́ẹ̀ ni mo sọ, àwọn èèyàn tó ń gbé papọ̀ pẹ̀lú àwọn òkú ni mo pè o. Àwọn èèyàn yìí ò gbà wípé èèyàn á máa kú. Dípò bẹ́ẹ̀, wọ́n á ní níṣe ni òjòjò ń ṣògùn ẹni wọn. Àwọn kì í pe òkú ní òkú, àmọ́ makula, tó túmọ̀ sí ẹni tó ń ṣe àìsàn lọ́wọ́. Ẹ jọ̀wọ́, ẹ bá mi sáré subscribe sórí YouTube channel yìí, Yemi Dynamic TV, kó tó di pé a tẹ̀síwájú nípa iṣẹ́ ìwádìí náà. Àwọn ẹ̀yà kan tí wọ́n ń pè ní Toraja people là ń perí. Àwọn ẹ̀yà Toraja yìí ló wà ní agbègbè South Sulawesi ní orílẹ̀-èdè Indonesia. Lójú tiwọn, wọn ò rí òkú gẹ́gẹ́ bíi pé ó di gbére, ó di àrìnàkò. Wọ́n rí i bí ìgbà tí èèyàn bá ń fi àwọn èèyàn rẹ̀ sílẹ̀ díẹ̀díẹ̀, tó ń juwọ́ sẹ́ni náà wẹ́rẹ́wẹ́rẹ́. Ohun tó máa ń wáyé nínú àṣà àwọn èèyàn Toraja tá ń perí yìí ni pé nígbà yòówù tí mọ̀lẹ́bí wọn kan bá ti jáde láyé, wọn kì í sin wọ́n lójú ẹsẹ̀. Níṣe ni wọ́n máa ń gbé wọn sínú ilé tí wọ́n ó sì jọ máa gbé papọ̀ fún ọ̀pọ̀lọpọ̀ ọ̀sẹ̀, ọ̀pọ̀lọpọ̀ oṣù tàbí ọ̀pọ̀lọpọ̀ ọdún gan pàápàá. Ohun kàyéfì míì nípa àwọn èèyàn ẹ̀yà Toraja ni pé ní ibi tí wọ́n bá gbé òkú àwọn èèyàn wọn sí, wọ́n á máa gbé oúnjẹ, omi àti sìgá wá fún wọn lójoojúmọ́. Kódà, mo tún láyọ̀ láti sọ fún yín pé wọ́n á máa tan iná ti àwọn òkú náà tó bá di ọwọ́ alẹ́. Ibi tí wọ́n máa ń gbé òkú àwọn èèyàn wọn sí ọ̀hún máa ń jẹ́ yàrá tó wà ní apá ẹ̀yìn ilé mọ̀lẹ́bí. Orúkọ tí wọ́n máa ń pe ilé náà ní Tongkonan. Ó jẹ́ ohun tá a lè túmọ̀ sí ilé àwọn baba ńlá ẹni lédè Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ ló ń wòye pé báwo ni ara àwọn òkú yìí kò ṣe ní jẹrà tàbí kí òórùn ó wá gbanú ilé kan. Ìwádìí fi yé ni pé ó ní ìsọ̀rí àwọn ewé kan tí wọ́n ó gún àti èròjà vinegar. Àwọn ohun wọ̀nyí ni wọ́n fi pa ara òkú wọn. Èyí ni wọ́n fi ń ṣe ara wọn lọ́jọ̀. Àmọ́ ní ojú tó mọ́ lónìí, wọ́n ti ń lo èròjà formalin. Èyí ni yóò jẹ́ kí ara wọn ó mọ̀ jẹrà, tí wọn yóò sì wà bí wọ́n ṣe wà, yóò kàn gbẹ lásán ni. Ọ̀pọ̀lọpọ̀ ni yóò mọ̀ wò pé kí ló dé tí òkú àwọn ẹ̀yà Toraja ṣe máa ń lo ọ̀pọ̀lọpọ̀ ọ̀sẹ̀, ọ̀pọ̀lọpọ̀ oṣù tàbí ọdún pẹ̀lú wọn. Lọ́pọ̀lọpọ̀ ìgbà, nítorí àti lè rí owó tùjọ ṣe òkú ní ìbámu pẹ̀lú àṣà wọn ni. Ètò ìsìnkú àwọn ẹ̀yà yìí ni wọ́n ń pè ní Rante. Ó jẹ́ ayẹyẹ tó lè ná mọ̀lẹ́bí ní ẹgbẹ̀lẹ́gbẹ̀ owó dollars tilẹ̀ Amẹ́ríkà. Ètùtù tí wọ́n máa ń ṣe lásìkò náà ní pípa ẹfọ̀n, ẹfọ̀n inú omi, ìyẹn water buffalo. Ó di mímọ̀ pé àwọn ẹranko yìí á máa wọ́n gegege, kódà ó lè lé ní 15,000 dollars, US$25,000. Wọ́n gbàgbọ́ pé àwọn ẹfọ̀n yìí ni ọkọ̀ tí yóò gbé ẹ̀mí òkú wọn lọ sí àjùlé ọ̀run, èyí tí wọ́n ń pè ní puya. Wọ́n nígbàgbọ́ pé bí òkú bá ṣe jẹ́ ọlọ́rọ̀ tàbí gbajúmọ̀ sí nígbà ayé rẹ̀ ni yóò túmọ̀ sí iye ẹfọ̀n tí wọ́n gbọ́dọ̀ pa. Wọ́n sì gbàgbọ́ pé bí ẹfọ̀n ò bá tó, òkú lè mọ̀ dé àjùlé ọ̀run. Nítorí àti lè rí owó tó tówó fún ètò ìsìnkú wọn náà ló máa ń jẹ́ kí òkú àwọn èèyàn wọn ó pẹ́ tó bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ ìgbà. Ohun tá a tún fẹ́ sọ nípa ẹ̀yà Toraja yìí ni pé wọ́n á lọ máa nu ara àwọn òkú wọn látìgbàdégbà. Lọ́pọ̀lọpọ̀ ìgbà, èyí máa ń wáyé nínú oṣù kẹjọ, ìyẹn August, tí wọ́n máa ń ṣe ọdún Ma'nene. Èyí lè jẹ́ kàyéfì fún àjèjì, àmọ́ ohun ayọ̀ àti ojútúnrarí mọ̀lẹ́bí ló jẹ́ fún àwọn èèyàn náà. Ohun tí wọ́n máa ń ṣe ni pé wọ́n á máa padà sí ibi ibojì òkú wọn. Wọ́n yóò gbé òkú wọn jáde, wọ́n á sì fi búrọ̀ṣì máa gbọn gbogbo pàǹtí eruku tó wà lára rẹ̀ kúrò. Wọ́n á máa pààrọ̀ aṣọ wọn àtijọ́, wọ́n á sì máa fi aṣọ tuntun, àwọ̀ ojú, ìyẹn sunglasses tuntun, fìlà tuntun, àwọn ẹ̀ṣọ́ ara tuntun tó fi mọ́ aago sí ara àwọn olóògbé náà. Ní àwọn abúlé kan níbi tí àwọn ẹ̀yà yìí ń gbé, àwọn mọ̀lẹ́bí yìí á máa gbé òkú wọn rìn káàkiri abúlé, wọ́n á sì máa ya fọ́tò papọ̀ pẹ̀lú wọn. Kódà, wọ́n á máa ṣe àfihàn àwọn ọmọ tuntun jòjòló tí wọ́n ti bí lẹ́yìn ìgbà tí wọ́n ṣe orò náà kẹ́yìn sí àwọn òkú náà. Ní ọjọ́ iwájú, a ó máa sọ̀rọ̀ nípa ibi tí wọ́n máa ń padà wá sí àwọn òkú wọn sí lẹ́yìn àwọn orò náà. Ó wá yẹ kí a sọ àsọyán pé ìdí gbòógì tí àwọn èèyàn ẹ̀yà Toraja fi ń jẹ́ kí òkú wọn ó pẹ́ pẹ̀lú wọn, yàtọ̀ sí pé wọ́n fẹ́ fi tu owó jọ, ni pé wọn kì í fẹ́ kí ojú ọgbẹ́ ẹni tí wọ́n pàdánù náà ṣàdédé mú wọn lára. Wọ́n nígbàgbọ́ pé bí wọ́n bá wà papọ̀ tí wọ́n pẹ́ pẹ̀lú wọn, ìrora ìpapòdà náà yóò mọ níwọ̀n torí pé yóò mọ lọ díẹ̀díẹ̀. Lóòótọ́, àìrìn jìnnà láìrábùkẹ́ ọ̀kẹ́rẹ́.
Ẹ dákun, ẹ bá mi subscribe sórí YouTube channel yìí, Yemi Dynamic TV, láti lè ṣe ìwúrí fún mi pẹ̀lú iṣẹ́ ìwádìí mi látìgbàdégbà kí n lè túbọ̀ mọ́ wá. Ẹ bá mi subscribe kí ẹ tan notification sílẹ̀. Ó tún dìgbà míì, ẹ ṣé púpọ̀.
Adéyẹmí Ọlábọ̀dé, Yẹmí Dynamic TV.